Àṣírí ti tú o, àṣírí ti tú o. A ti ń gbọ́ gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé Mohbad nígbà tí ọ̀rọ̀ accident ikú ẹ̀ ṣẹlẹ̀. Ìyá Mohbad, ìyá Mohbad, ìyá Mohbad, ẹ mélòó mo pè yín? Mẹ́ta ni o. Abiyamọ mà níyìn, ẹ jẹ́ má dákẹ́, torí pé ẹni tó bá dákẹ́ tari àbá dákẹ́. A gbọ́ pé wọ́n lẹ́yìn náà ti ń mọ gbogbo àṣírí gbogbo nǹkan tó ṣe ọmọ yín, ṣùgbọ́n wọ́n ní wọ́n ti fi pépà owó, wọ́n ti fi di yín lẹ́nu. Èmi ò mọ nǹkan tá a gbọ́ nìyẹn. Gbọ́, ṣé lóòótọ́ ni? Tẹ́ ẹ bá mọ nǹkan tó ṣẹlẹ̀ sọmọ yín, tẹ́ ẹ fojú rí kedere, ṣùgbọ́n tẹ́ ẹ dákẹ́, ẹlẹ́dàá ọmọ yóò ní jẹ́ kẹ́ ẹ sùn o. Ẹlẹ́dàá ọmọ yóò ní jẹ́ kọ́kàn yín balẹ̀ o. Ẹ tètè tú àṣírí gbogbo àwọn tó wà nídìí ikú ọmọ yìí. Ẹ jẹ́ tú àṣírí ẹ̀ síta, tó rárí gbọ́ wípé wọ́n náà ti rí gbogbo ẹ̀ nínú CCTV. Nǹkan tá a gbọ́ ni o, kò ṣojú wa o. Ẹ̀yin èèyàn wa, ẹ má jẹ́ kí kun iṣẹ́ bá sọ̀rọ̀ jù. Ẹ wá gbọ́ gbogbo nǹkan tí ènìyàn tó súnmọ́ àwọn tó wà nídìí ẹjọ́ yìí, ẹ wá gbọ́ nǹkan tó sọ. Ẹ bá wa gbọ́ dí òye o. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ kẹ́ rí ń gbé sọnù bí ó kì í ṣe bí ọmọ. Ẹ ṣaláì bá wa pín o, nítorí wípé ọmọ yìí gbọ́dọ̀ rí justice gbà. Mohbad ó gbọ́dọ̀ rí justice gbà. Olódùmarè ọba adániwáyé á máa wà pẹ̀lú yín o. Ó dìgbà kan náà, ó dire.
Oríṣiríṣi irọ́ jáde. CCTV wà ń bẹ̀ tó capture everything, but wọ́n ti yọ, wọ́n ti bàjẹ́, wọ́n replace ní wọ́n síbẹ̀ láti deceive àwọn èèyàn, láti deceive àwọn èèyàn. Point two. Ẹlẹ́kejì ni pé ìyá Mohbad knows everything, but wọ́n ti fowó di lẹ́nu. Ṣe understand now? Tẹ bá lọ rántí fídíò kan tí wọ́n ṣe ń gbà tán wọnú court, ẹ̀rí ń pé lọ́ọ̀yà yẹn dì í mú tó ń sọ fún pé kélé tẹ̀ ń gbọ̀n tí gbogbo ọwọ́ yín gbọ̀n. She knows everything, but ẹni tó wà níbí báyìí tó jẹ́ pàdí Ìyábọ̀ Òjó, she has revealed everything to me because I'm close to her, and which I'm not meant to do this, but I will just say it because ẹ̀rí ọkàn jẹ́ mi lẹ́kọ̀ọ̀kan nǹkan tí bá gbọ́ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́yẹn. Now, she has seen everything. Ìyábọ̀ Òjó ti gbọ́ gbogbo, wọn ti rí everything, but she's just trying to be careful, not because àwọn top people were included nínú kínní, àwọn included, àwọn top people were included, àwọn tó lórúkọ tí mi ní dárúkọ dára tí wọ́n sọ láàrin ẹ̀. But ẹlẹ́kejì tó wà níbẹ̀ ni pé this Wunmi of a thing knows everything that has happened, and she's hiding a lot of things tó ń ṣẹlẹ̀. The major thing ni pé conclusion wọn ni pé wọ́n fẹ́ da gbogbo ẹ̀ sórí Prime Boy àti the other person, I forgotten his name. Wọ́n fẹ́ da gbogbo ẹ̀ sórí ẹ̀. Kí ló dé tí Wùnmí fi message Prime Boy wípé kó má tí wá sílé that very day, nígbà tí Prime Boy sọ pé òun fẹ́ wá gbé báàgì òun nílé lọ́dọ̀ Mohbad? Why did Wunmi reply Prime Boy pé kó má show up for now, tó fi di ń pókú ní tó fi announce pókú ńjọ́ kejì? But there are some things that's going to happen. If I have your WhatsApp number, I'm going to chat you and tell you more details. I just don't want to say much torí àwọn èèyàn tó wà lórí live program. Ṣe understand, Veron? So màá fún yín ní full details later. Able God, God bless you. I really appreciate. Torí àwọn èèyàn tí wọ́n máa padà check àbí nǹkan kan bẹ́yẹn, that's the reason why I wouldn't want to say much about that. But ẹ má jẹ́ n deceive yín. CCTV yẹn, wọ́n ti rí everything, wọ́n ti rí everything. So wọ́n replace ẹ̀ pẹ̀lú ní wọn ni. Everything ti wà review sí Ìyábọ̀ Òjó, everything ti wà review, wọ́n ti wà review. So ẹ má deceive ara yín pẹ̀lú pé Ìyábọ̀ Òjó sọ pé kẹ́ni. She's just trying to like be careful because àwọn top people táwa ò fọkàn sí, wọ́n wà involved. That is.